Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, this one a very good step wey be say the Muslim people take, my people. Many Muslim people don finally gather together, sit down together to pray for Sunday Igboho, because they know say na only God na fit answer this prayer, my people. My people, una remember say a lot of elder people for Yoruba land say Sunday Igboho need prayer to fit overcome this situation wey be say Sunday Igboho dey right now. We know say many good news don dey around Sunday Igboho corner, but they say wetin good and wetin good need prayer. The one wey no still good need prayer. The one wey still remain small to good, e still need prayer. Everything for this life need prayer. My people, that is why the Alfa people start sit down say dem no get any charm o, all wetin dem get na their Quran and God na dem get to call on for Sunday Igboho matter, because of the Sunday Igboho step before they arrest Sunday Igboho. Say Sunday Igboho no be person wey be say e dey want bad thing for Yoruba land. E want the progress of the Yoruba land. That is why all the Alfa people, they decided to do wetin, sit down together. No be only prayer o, they still dey fast also to make sure say God protect Sunday Igboho, say e no, the bad thing wey be say e pass that one, e no happen to Sunday Igboho. The way that they pray for Sunday Igboho, now they still dey thank God for Sunday Igboho life. Say all those DSS wey they go to Sunday Igboho, I say they no succeed to kpeme Sunday Igboho. Wetin people for dey talk by this time, my people, about Sunday Igboho. So my people, the Muslim people really sit down together, try to they pray together. Wey be say they join hand together, carry their Quran together to dey pray for Sunday Igboho, they call him name, to call on Allah, make e come for Sunday Igboho rescue. So my people, I go like make una watch the video, make e no be like say na me just carry the matter come here, come dey talk, my people. Alright, my people, make I leave una, make una go watch the video. And make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Àsàlátù fún Muhammadu, àlékún ìkẹ́ ìgẹ̀ fáwọn àfáà wa. Àlékún ìkẹ́ ìgẹ̀ fáwọn àfáà wa. Àlékún ìkẹ́ ìgẹ̀ fáwọn àfáà wa. Alhamdulillahi Rabbil Alamin. Bàbá wa
Àmín.
Àmín. Wala quwwata illa billahi al-azim. Bismillahir Rahmanir Rahim. Àmín. Alhamdulillahi Rabbil Alamin.
Àmín.
Arrahmanir Rahim.
Àmín.
Maliki yawmiddin.
Àmín.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Àmín.
Ihdinas siratal mustaqim.
Àmín.
Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
Alif Lam Mim.
Àmín.
Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
Àmín.
Allazina yu'minuna bil ghaibi.
Àmín.
Wa yuqimuna salata.
Àmín.
Wa mimma razaqnahum yunfiqun.
Àmín.
Wallazina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika.
Àmín.
Wa bil akhirati hum yuqinun.
Àmín.
Ulaika lahum hudan min rabbihim wa ulaika humul muflihun.
Àmín kọ́lọ́ mú lọ́yà sẹ́.
Àmín.
Àmín, Ọlọ́run gbà.
Àmín ya Allah.
Àmín. Àwọn àmín.
Níbikíbi tá a bá ti lóore ọ̀fẹ́ láti máa wò ó, ẹjẹ́ wa náà máa ń sàmì.
Àmín kúkà yà kún. Allahumma àmín ya Allah. Àmín.
Àmín.
Àmín ya Allah.
Kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Àdúrà ò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Àbá ṣàìfọ̀. Ẹ jẹ́ wo kọ́mẹ̀ntì.
Àmín.
Ojú burúkú.
Àmín.
Ẹ mọ́nítọ̀ lórí second round náà fún mi.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tí ẹ bá láǹfààní àti máa bá wa wo prógámù yìí, Tẹ́ bá wọn follow program lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má bá wa ṣe àmì àdúrà, kẹ́ má bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, kẹ́ ẹ máa fi ọkàn yín àti inú yín gbàdúrà kí ìtúsílẹ̀ Olóyè Sunday Igboho lè wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Bákan náà, Lady K àti bọ̀dá Jamiu Ọládélé Noah tí àwọn náà wà ní àhámọ́ ìgbèkùn àwọn DSS. Mo bẹ̀ gbọ́ ẹ mọ́ káàárọ̀ òjìrè, ẹ má yẹ ká ṣọkàn àárẹ̀, ẹ ká ṣọkàn akin, ká dẹ̀ mọ̀ pé ìdáhùndè ìjàngbara kò kí ń wá pẹ̀lú àìní ìdojúkọ. Ká gbogbo tó ṣẹlẹ̀ báyìí ìdojúkọ náà ní so àdúrà Ọlọ́run dẹ̀ máa ṣẹ́gun fún wa láṣẹ Èdùmàrè.
ومأواهم النار وبئس المثوى للظالمين. ولقد صدقكم الله وعده إذ تحسونهم بإذنه
Ẹ̀gbọ́n béèrè ẹni kan béèrè lọ́wọ́ ó ní where is Saheed Shittu àti
الله ما ليس في قلوبهم والله أعلم بما يكتمون. الذين قالوا لإخوانهم وقالوا لو أطاعونا ما قتلوا ما قتلوا.
Orí kọ́sítọ́mà yín yìí. Muslim ló sọ ẹ bóyá wèrè tó bá fọwọ́ wá tiẹ̀ Orí kọ́sítọ́mà yín yìí.
إنما نملي لهم.
Muslim ló sọ ẹ bóyá wèrè tó bá fọwọ́ wá tiẹ̀.
إنما نملي لهم.
Àmín o. Àmín ya Allah. Àmín náà kún fáyà kún. Allahumma àmín.
Tí n bá ti lọ wájú kò ní báyìí. Àwọn ló dà fúnra ní
Àmín ya Allah.
Tí ẹni kẹ́ ẹ sọ̀rọ̀ sáyé mi ó sì wọlé wá sí ojú sí ọ lówó.
Àmín ya Allah. Àmín kún fáyà kún.
Àmín.
Ọlọ́run wọlá inú kan.
Àmín.
Ọlọ́run wọlá ìjọ kan ṣoṣo rẹ. Wọlá pé ìrun wákàtí márààrún Ọládélé ò járí. Fi wọlá nǹkan yẹn náà kó fi tú sílẹ̀.
Ìwọ mo bá ní ẹ̀jẹ̀.
Àmín. Wọ́n ti gbọ́ gà.
اللهم آمين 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 اللهم آمين آمين يا الله آمين.
Àwọn ọ̀rẹ́ ọlọ́pàá gbogbo náà sá. Àmín. Níwájú àwọn
آمين.
àwọn lè fi sáré náà ní ọmọ búkà.
آمين.
Ẹ gbọ́, ṣé wọn kì í sa Kùránì? Ṣé wọn kì í ka Kùránì lọ́sàn-án? Wọ́n ní wọn kì í ka Kùránì lọ́sàn-án gan. Àbí kílẹ̀? Ṣèbó ń lélẹ̀? Ẹgbẹ́ táìmù báyìí wọn kì í ṣa Kùránì táìmù báyìí. Ah! Ó lélẹ̀. Ìṣẹ̀lẹ̀ tún dá wáàsí wọn lọ́rùn ní Kùránì yìí o, orúkọ Ọlọ́run.